Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé ọ̀gá, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, à ń lọ nínú ọ̀rọ̀ rẹ, Ọlọ́run, ẹ bá wa sọ̀rọ̀. Níbí láti tẹ̀kọ́ ṣe sáà ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Ọlọ́run, ẹ tún wá sọ̀rọ̀ àjáde o, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa, ní orúkọ Jésù Kristi, Olúwa tolùgbàlà wa, àmín. Àyànfẹ́, mo kí n káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ kú ọjọ́ ìsinmi. Láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn náà láti wà lórí àkòrí gbòòrò kan tí a pè ní "Nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́". Ní ọ̀sẹ̀ tí ó kọjá ní adó apá karùn-ún ní títò ní tí ó yẹ kó jẹ́ apá kẹfà, àmọ́ tí wọ́n mọ̀ fún wa ní àkòrí mìíràn tí mo pè ní "Ìdádúró èsì àdúrà Dáníẹ́lì". Ìdádúró èsì àdúrà Dáníẹ́lì náà ni a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí mo ti ṣe ìlérí pé bí a bá lórí ọ̀fẹ́, bó tilẹ̀ jẹ́ wípé láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn náà la lórí ọ̀fẹ́ láti wá sí orí afẹ́fẹ́. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó fún wa lórí ọ̀fẹ́ láti padà sórí afẹ́fẹ́ lónìí. Nínú àkòrí tí à ń bá bọ̀ nínú ìwé Ẹ́kísódù orí 32 náà ni a ti mú àkòrí ọ̀hún wá, ẹsẹ̀ kìíní tó wípé, nígbà tí àwọn ènìyàn rí i pé Mósè pẹ́ láti sọ̀kalẹ̀ tí orí òkè wá, àwọn ènìyàn kó ra wọn jọ sọ́dọ̀ Áárónì, wọ́n sì wí fún un pé, "Dìde, dá òrìṣà fún wa tí yóò máa ṣáájú wa lọ, bí ó ṣe ti Mósè yìí ni, ọkùnrin nì tí ó mú wa gòkè láti ilẹ̀ Íjíbítì wá, àwa kò mọ ohun tí ó ṣe é." Gẹ́gẹ́ bí mo sì ti ṣe ìlérí lọ́sẹ̀ ní ẹgbà tí a wá kẹ́yìn sí orí afẹ́fẹ́ ni wípé mo ní ìdádúró èsì àdúrà Dáníẹ́lì là á máa gbéyẹ̀wò. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni a ti ṣe àgbéyẹ̀wò rẹ̀ lórí lábẹ́ àkòrí gbòòrò nígbà tí àwọn ènìyàn rí pé Mósè pẹ́? A ti sọ̀rọ̀ púpọ̀ lórí àwọn ènìyàn tó jẹ́ wípé wọ́n dúró de ìlérí Ọlọ́run àti àwọn tó jẹ́ wípé wọn ò lè fara dà á, àwọn tí wọn kò lè dúró. A ti sọ̀rọ̀ nípa Sarah, ìyá aya Abrahamu, bàbá ìgbàgbọ́, tí ẹni tí ó fààyè gbà bóyá. A ti sọ̀rọ̀ nípa Sọ́ọ̀lù, a ti sọ̀rọ̀ nípa Rúùtù, a ti sọ̀rọ̀ nípa Sakaraya àti Elizabeth. Bẹ́ẹ̀ náà la ti sọ̀rọ̀ nípa Anna, ẹni tó jẹ́ wípé òun dúró. A ti sọ̀rọ̀ nípa Joseph pẹ̀lú láwọn tó dúró, tó jẹ́ wípé wọn ò sá kúrò ní yàrá ìdẹsẹ̀ dúró tí à ń pè ní waiting room. Mo sọ fún wa wípé tó bá jẹ́ pé àwọn corporate setting mìíràn ni, bóyá bí yàrá ilé bí ilé ìtura tá a mọ̀ sí hòtẹ́ẹ̀lì, mo ní wọ́n máa pe irú ibẹ̀ òun ní reception. Tó bá jẹ́ pé ní ilé níbi ilé ìwòsàn ni, wọ́n pè ní waiting room àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun ni wípé kò sí ẹnìkan tí kì í dé ìkóríta yẹn ní àlàyé tí mò ń ṣe fún wa pé gbogbo wa ní a máa ń wà ní ìkóríta yẹn ń gbò bá yá. Kò sẹ́ni tí kì í dúró ní ìkóríta èyí tí à ń pè ní ìdẹsẹ̀ dúró, èyí waiting room. Mo wá ní ní tí Ọlọ́run máa ń wò náà ni wípé kí ni àwọn ìṣesí wa, kí ni ìhùwàsí wa, àti pé bó o ní sùúrù wa ṣe tó. Ṣé kò dàbí ẹni wípé sùúrù ti tán wa, a nílé dúró mọ́? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni Ọlọ́run máa ń wò nígbà tí a bá wà. Bó o ní a tiẹ̀ ṣe, bó o la ṣe ń react sí waiting room, bó o la tiẹ̀ ṣe lè dúró, bó o la ti lára láti gba ẹni tí a ń pè ní yàrá ìdádúró yìí. Òun ni àwọn ẹ̀kọ́ tí a kọ́ lára àwọn èèyàn. Eléyìí ló sún wa gẹ̀rẹ́gẹ̀rẹ́ dọ́dọ̀ Dáníẹ́lì, wòlíì Ọlọ́run. Dáníẹ́lì nílẹ̀ àjòjì, Dáníẹ́lì olùfẹ́ gidigidi, Daniel a greatly beloved man, Daniel a great beloved, Dáníẹ́lì ẹni tí ó jẹ́ wípé olùfẹ́ gidigidi ni, ẹ̀yinjú Olódùmarè ni, ẹni tí Ọlọ́run fẹ́ràn ni. Kí wàá ní ó dé tó fi jẹ́ wípé ẹ̀yinjú Olódùmarè, àyànfẹ́ Ọlọ́run yìí, kí wàá ló dé tó fi gbàdúrà tẹ́sí àdúrà rẹ̀ ò tètè tẹ̀ ẹ́ lọ́wọ́? Kí ló lè ṣẹlẹ̀ gan? Ṣọ́lọ́run ti kọ̀ sílẹ̀ ni? Ṣọ́lọ́run ò fẹ́ràn rẹ̀ mọ́ ni? Gẹ́gẹ́ bí a ti rí inú ìgbé ayé àwọn èèyàn kan tí a ti kẹ́kọ̀ọ́ darí kọjá nípa wọn, gẹ́gẹ́ bí tí a bá tiẹ̀ bẹ̀rẹ̀ láti inú ìwé Ẹ́kísódù orí 32 tí a sọ wípé àwọn Ísírẹ́lì wọ́n kọ̀ Ọlọ́run sílẹ̀, wọ́n sì sọ fún Áárónì pé, "Wo, àwa ò ní lè dúró de Mósè arákùnrin rẹ̀ mọ́, a lè dúró de, ó fi àkókò wa ṣòfò." Tán sì yí padà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sin òrìṣà ní tiwọn. Òrìṣà ló kù, gẹ́gẹ́ bí àwọn baba wa nínú ìgbàgbọ́ àti wọn wípé ẹnikẹ́ni tí ó bá kọ̀ láti sin Ọlọ́run, wọ́n ní òrìṣà tí ò tọ́ Ọlọ́run, òun náà ni yóò kúkú yàn láàyò, òun ni yóò máa sìn, òun ni yóò máa forí balẹ̀ fún. Ẹni bá ti sọ pé òun ò ní gba ti Jésù Olúwa, kò kú sẹ́lòmíì tí ó gba tiẹ̀ bí kò ṣe èṣù, tó jẹ́ wípé Ẹni tí alẹ́ sọ̀kalẹ̀ látọ̀run wá, ìyún Sátánì, ẹni tí a gba ipò ìràwọ̀ òwúrọ̀ kúrò lọ́wọ́ rẹ̀ ńgbà tó ṣàṣemáṣe tó kọjá ààyè rẹ̀ sí Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀. Ẹni ò bá lè sin lọ́hùn, ẹni ò bá ti gba Jésù, kò sẹ́ni tí ó ṣe tiẹ̀ bí kò ṣe ti Sátánì lọ. Ẹni tí ò bá ti gba Jésù, kò síbòmíì tó fẹ́ yà sí. Òun ni wípé ṣé a lè sọ wípé Ọlọ́run tí ó kó Ísírẹ́lì la òkun pupa já, tó kó wọn jáde kúrò nínú oko ẹrú ní ilẹ̀ Íjíbítì, ṣé kò fẹ́ràn Ísírẹ́lì mọ́ ni? Kí wá ló dé tí Mósè fi pẹ́ lórí òkè tí ò fi tètè dé? Ṣé Mósè ṣé àbótitú padà lọ́ọ́rẹ́ máa fẹ́ yàwó bí ó ti ṣe nígbà kan, nígbà tó jẹ́ wípé Ísírẹ́lì fúnra wọn ni wọ́n taari ẹ̀dànù náà lè dànù pé ta ló tiẹ̀ fi ẹ́ jẹ olórí fún wa gan, ta ló fi ẹ́ ṣe olórí láàrin wa tó fi wá tó sọra rẹ̀ donídàájọ́? Àbò fẹ́ pa, ó fẹ́ pè mí náà bí o ti pa ọmọ Íjíbítì, o ti pa ọmọ Íjíbítì lánàá, ó fẹ́ pè mí náà bẹ́ẹ̀. Eléyìí náà ló lé Mósè kúrò nílẹ̀ Íjíbítì. Ẹni ẹlẹ́ni wípé a fẹ́ ràn yín lọ́wọ́ ni, nígbà bá sì sọ wípé orí òta yín kò kú sí ní tó ṣe yín, á jẹ́ wípé kémi náà máa gbọ̀nà ibi tèmi lọ náà nu. Ṣé bẹ́ẹ̀ náà ni Mósè tún lọ ṣe lẹ́lẹ́ẹ̀kejì nígbà tó gorí òkè? Rárá, kò kúkú rí bẹ́ẹ̀. Mo wí fún yín wípé ààwẹ̀ Ísírẹ́lì òun ni Mósè mọ̀ lọ ń gbà tí Ísírẹ́lì sì ń jọ̀sán. Mo nítorí wọn ni Mósè ṣe gòkè lọ. Ṣùgbọ́n Ísírẹ́lì, àwọn òkúlẹ̀ wọn ò tilẹ̀ bìkítà ń tiwọn, wọn ò kú mọ̀ tí Mósè ń ṣe, wọn ò kú mọ̀ pé torí wọn ni Mósè ṣe wà nínú òtútù lórí òkè, wọn ò mọ̀ pé torí wọn ni Mósè ṣe wà nínú oòrùn lọ́sàn-án gan lórí òkè tóòrùn pàtàrí rẹ̀. Ṣùgbọ́n tí Ísírẹ́lì ń bí táwọn ń yanbọ, táwọn sọ wípé àwọn ò lè dúró dè mọ́, àwa ò tiẹ̀ mọ̀ tó kọlu Mósè o, àwa ò mọ̀ tó ṣe o, àti ìrìn àjò rẹ̀ gan ò tiẹ̀ yé wa mọ́, gbogbo èyí tó ń ṣe yìí, àwa ò mọ̀ lè dúró dè gbà yẹn mọ́, àwa ò dúró ń sùúrù lérè mọ́ o. Ilé Ọlọ́run ṣògo ńlá fẹ́ tẹ̀dó sí ní tiwa báyìí. Eléyìí náà ni èròǹgbà àwọn ọmọ Ísírẹ́lì. Eléyìí sì lé wọn kúrò wájú Ọlọ́run. Eléyìí mú wọn tasẹ̀ àgẹ̀rẹ̀, wọ́n sì ṣe àṣemáṣe nígbà tí ó yẹ kí wọ́n dúró. Wọn ní Mósè ti pẹ́ jù. Eléyìí ló sún wa kẹrẹkẹrẹ dọ́dọ̀ Dáníẹ́lì. Èsì ìdádúró èsì àdúrà Dáníẹ́lì, kí wá ló lè dá èsì àdúrà Dáníẹ́lì dúró? Ẹni tá a mọ̀ gẹ́gẹ́ bí olùfẹ́ gidigidi, ẹni tí Ọlọ́run fẹ́ràn, ẹni tó jẹ́ wípé ó pa òfin Ọlọ́run mọ́. Ẹ kúkú mọ ìrìn àjò Dáníẹ́lì ní nílẹ̀ àjòjì ní Bábélì, ní Bábílónì lọ́hùn. Ẹ kú mọ ìrìn àjò rẹ̀. Ẹ mọ̀ wípé nígbà tí ẹ̀ kó wọn débẹ̀ ńlóko ẹrú, ó wà lára àwọn èèyàn èyí tó tiẹ̀ dúró tó sọ wípé rárá, òun ò ní fi oúnjẹ àdídùn ọba ba ara òun jẹ́. Ẹ rí wípé ó dá yàtọ̀, ó jẹ́ ẹni tí ó pa òfin Ọlọ́run mọ́, ó jẹ́ ẹni tí ń ṣèfẹ́ Ọlọ́run. Dáníẹ́lì, ẹni tó ń ṣèfẹ́ Ọlọ́run, ṣó wá yẹ kí nǹkan kan dènà àdúrà rẹ̀ bí? Ẹ torí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a mọ̀ ni wípé ojú Ọlọ́run korò sí ẹ̀ṣẹ̀, Ọlọ́run kì í gbọ́ tẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n Ọlọ́run a máa gbọ́ tàwọn olùfẹ́ rẹ̀. Ọlọ́run a máa gbọ́ àdúrà àwọn ènìyàn mímọ́. Ọlọ́run a máa gbọ́ ti àwọn tí wọ́n bá pa òfin Ọlọ́run mọ́. Ṣùgbọ́n ṣé a fẹ́ sọ wípé Dáníẹ́lì ti dẹ́ṣẹ̀ ní àyín ni tó fi jẹ́ wípé Ọlọ́run ò gbọ́ tiẹ̀? Eléyìí ló gbé wa lọ sínú ìwé Dáníẹ́lì orí 10. Ẹ já lọ wo Dáníẹ́lì orí 10. Ìrìn àjò kan ni ó wà ńbẹ̀ tí Dáníẹ́lì fi gbàdúrà dáadáa. Jẹ́ bá bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 ni Dáníẹ́lì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Ó rí àwọn ìran kan, ó sì bẹ̀rẹ̀ àdúrà. Àdúrà ọlọ́sẹ̀ 3 ni láti lè mọ ìtumọ̀ ìran tí ó rí. Tó ríran kan tó ní ṣe pẹ̀lú ogun tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Ó ríran ọjọ́ iwájú, ó sì rí wípé wàhálà kan ń bọ̀ lọ́jọ́ iwájú. Daniel bá wọnú àdúrà, inú àwẹ̀ àtàdúrà lọ. Kò tilẹ̀ fi òróró kan ara rẹ̀ fún gbogbo ọ̀sẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún. Kò jẹ oúnjẹ kan tó níláárí, kódà kò jẹ́ kí wáìnì, ọtí wáìnì ó kàn lẹ́nu. Kò jẹ ẹran, kò jẹ oúnjẹ kan tó níláárí. Ó ń gbà àwẹ̀ nítorí ọjọ́ iwájú. Ó rí nǹkan kan, wàhálà kan ń bọ̀ lọ́jọ́ iwájú. Ìran tó rí òun náà ló ṣe ń torí rẹ̀ gbàdúrà. Mokúmokú ti wí fún yín pé aládùúà lọ̀gá aríran. Àti rí nínú ìgbé ayé Ẹsìkáyà ọba, ẹni tí wòlíì Àìsáyà, ẹni tí ó lọ rèé sọ ìran fún, tí ó sọ àsọtẹ́lẹ̀ fún pé kọ́lọ́hún ní kò ń wí fún pé kó palẹ̀ ilé rẹ̀ mọ́ o, ẹni torí lórí àkéte àìsàn tó wà ní níbẹ̀ náà ni ó gbà kú o, kó má tilẹ̀ wulẹ̀ retí pé òun ó rí ìwòsàn. Ṣùgbọ́n ẹni tó màdúrà gbà ńkọ́, torí aládùúà òun lọ̀gá aríran. Lélẹ́yìn bá lọ sórí eékún rẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kó tó di wípé wòlíì Àìsáyà kúrò láàfin ọba. Lọ́lọ́run ti tún ránṣẹ́ sí pé wo lọ́ọ̀rẹ́ wífẹ́ni tí mo ní owí fún lẹ́ẹ̀kan pé yóò kú, pé kò ní í kú mọ́. Aládùúà òun lọ̀gá aríran. Àyànfẹ́, Dáníẹ́lì náà ló ríran, òun náà ló sì kú tún gbàdúrà tó ló mọ̀ òye yẹ pé aládùúà lọ̀gá aríran. Bọ́lọ́run bá ti fi nǹkan hàn, ó fẹ́ ká gbégbèsè ń pa rẹ̀ ni. Bọ́lọ́run ò bá fẹ́ gbégbèsè ń pa rẹ̀, kò kú ẹ̀ kúkú ní ṣàfihàn rẹ̀, tàbí tó bá ṣàfihàn rẹ̀ gan, yóò kúkú fún yín pé wò mọ́ gbégbèsè kankan lé lórí o, bó tilẹ̀ gbàdúrà kò ní rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà gan, Ọlọ́run ò ní fi nǹkan kan hàn láì jẹ́ wípé Ọlọ́run ní solution fún, láì jẹ́ wípé Ọlọ́run fẹ́ ká wá nǹkan kan ṣe nípa rẹ̀. Bọ́lọ́run bá ti fi hàn, ó fẹ́ agbégbèsè lé Ni gẹ́gẹ́ bí ẹni tí ó sì mọ ọkàn Ọlọ́run, gẹ́gẹ́ bí olólùfẹ́, gẹ́gẹ́ bí olùfẹ́ gidigidi lọ́wọ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tí ó ń pa òfin Ọlọ́run mọ́, gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run kì í fi ara pamọ́ fún, Daniel jẹ́ kan gbòógì lára irú àwọn ènìyàn bẹ́ẹ̀, lára àwọn èèyàn tán possess irú quality bẹ́ẹ̀ tí Ọlọ́run fẹ́. Daniel mà jẹ́ nìkan gbòógì tí Ọlọ́run sì fẹ́ràn rẹ̀. Ọlọ́run sì fi ìran ọjọ́ iwájú, ogun tó ń padà bọ̀ wá wáyé, wàhálà kan ń bọ̀ tó fún àwọn ọmọ Ísírẹ́lì nílé àjòjì. Ṣe mọ̀ kúkú mọ̀ wípé ìrìn àjò kan ni wọ́n rìn tí wọ́n fi bára wọn lóko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Ẹ kú mọ̀ pé Ẹ̀sìkáyà ọba tí mo bá yín sọ̀rọ̀ nípa rẹ̀ lẹ́ẹ̀kan, òun náà ló ṣokùnfà bí Ísírẹ́lì ṣe bára rẹ̀ lóko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Wọ́n ti rìnrìn àjò oko ẹrú kan fún 400 ọdún ó lé 30, 430 ọdún tí wọ́n lò nílẹ̀ Íjíbítì, kó tó di wípé wọ́n tún rìnrìn àjò oko ẹrú ẹlẹ́ẹ̀kejì eléyìí ti 70 ọdún, ìyún 70 years tí wọ́n lò in exile ní ilẹ̀ ní Bábílónì. Àwọn nǹkan kan ni Ọlọ́run wá fi hàn Daniel. Torí àkókò wa, níta fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ gan ní pàtó, òun náà ni ìdádúró èsì àdúrà Daniel. Ṣé ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀, ẹni tó jẹ́ wípé kò fi oúnjẹ àdídùn ọba bara rẹ̀ jẹ́, ẹni tó ń pa òfin Ọlọ́run mọ́, ẹni tó ń rìn déédéé, ẹni tí Ọlọ́run gan pàápàá fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé eléyìí ọmọ dáadáa ni, ẹni tán fún lórúkọ, ẹni pé gbogbo àwọn tí wọ́n kó lọ sí ilẹ̀ Bábílónì náà ni, pàápàá jùlọ àwọn tí wọ́n kó sí ààfin ọba, gbogbo wọn náà yí ló kọ padà. Ẹ̀ bá ti rántí Ṣédraki, Meshaki àti Abednego gan, orúkọ tí wọ́n jẹ́, orúkọ Hébérù wọn kọ́nu, kìí ṣèdè Hébérù, orúkọ tí wọ́n fún wọn nílẹ̀ àjòjì ni. Bẹ́ẹ̀ náà fún Dáníẹ́lì náà lórúkọ ní Bábílónì náà, ṣùgbọ́n wọn ò mọ̀ tí ẹ̀ jórúkọ. Ǹjẹ́ ẹ rántí orúkọ Belshazzari? Òun ò tí ẹ̀ bá wọn jórúkọ, ó ń jẹ́ orúkọ tiẹ̀ lélẹ́yìí tí ó jẹ́ kúrò ní ilẹ̀ rẹ̀. Ó jẹ́ ìkan nínú àwọn tó dúró ti rí nínú ìgbàgbọ́. Akíkanjú ìgbàgbọ́ ni Dáníẹ́lì, ẹni tó lè kojú inú tó yẹ wípé a sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ ni tí kìí bẹ̀rù. Ó ní ìgboyà nínú Kristi, ó ní ìgboyà nínú Ọlọ́run. Ó jẹ́ ọ̀kan nínú àwọn tó gba Ọlọ́run gbọ́, tí kò kí ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe awẹ́wà rárá, kì í fi ọ̀rọ̀ Ọlọ́run ṣàwàdà. Bó bá ṣe rí náà ní kúkú máa ń sọ, ó sì bọ́ Ọlọ́run rìn tààràtààrà. Àmọ́ ìdádúró wà fún èsì àdúrà tiẹ̀ náà. Ló bẹ̀rẹ̀ sí ní gbàdúrà àdúrà àti ààwẹ̀ ọlọ́sẹ̀ 3. Nígbà tí a wá dé ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ 13, ẹ máa wo ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ mẹ́. Ó ní ṣùgbọ́n balógun ìjọba Páṣíà ni. Ẹ jẹ́ n kà láti bí ẹsẹ̀ 9 kí ó kó lè yé wa. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà yìí. Ó rí ìran ńlá kan. Ó ní àwọn ọkùnrin kan wà pẹ̀lú tó àwọn tó wà pẹ̀lú Dáníẹ́lì lákùnrin, wọn ò ríran yẹn. Wọ́n áńgẹ́lì tí ó sì fẹ́ wá túmọ̀ ìran fún àrán sí. Let me read from verse 7, láti ẹsẹ̀ 7. Èmi Dáníẹ́lì nìkan ṣoṣo ni ó sì rí ìran náà, àwọn ọkùnrin tí ó sì wà pẹ̀lú mi kò rí ìran náà, ṣùgbọ́n ìwárìrì ńlá dáàbò wọn tó bẹ́ẹ̀ tí wọ́n fi sá lọ láti fi ara wọn pamọ́. Nítorí náà èmi nìkan ni ó kù tí mo sì rí ìran ńlá yìí, kò sì kú agbára nínú mi, ẹwà mi sì yí padà lára mi di ìbàjẹ́, èmi kò sì lágbára mọ́. Nígbà tí a dé ẹsẹ̀ 9, síbẹ̀ mo gbọ́ ohùn ọ̀rọ̀ rẹ̀. Nígbà tí mo gbọ́ ohùn ọ̀rọ̀ rẹ̀, nígbà náà ni mo dààmú, mo sì wà ní ìdojúbolẹ̀. Ní ẹsẹ̀ 10, sáàsì kíyèsí, ọwọ́ kankan mi tí ó gbé mi dìde lórí eékún mi àti lórí àtẹ́lẹwọ́ mi. Ó sì wí fún mi pé, Dáníẹ́lì, ìwọ ọkùnrin olùfẹ́ gidigidi, kí òye ọ̀rọ̀ tí mò ń sọ fún ọ kí ó yé ọ, kí o sì dúró ní ipò rẹ, nítorí pé ìwọ ni a rán mi sí ní ìsinsìnyí. Nígbà tí òun sì sọ̀rọ̀ báyìí fún mi, mo dìde dúró ní ìwárìrì. Nígbà náà ni ó wí fún mi pé, má bẹ̀rù, Dáníẹ́lì, láti ọjọ́ kìíní tí ìwọ ti fi ọkàn rẹ sí àtìmọye àti ìwọ sí tí ìwọ sì pọ́n ara rẹ lójú níwájú Ọlọ́run, a gbọ́ ọ̀rọ̀ rẹ, èmi sì wá nítorí ọ̀rọ̀ rẹ. Nígbà tí a dé ẹsẹ̀ 13, ṣùgbọ́n balógun ìjọba Páṣíàánì dè mí ní ọ̀nà ní ọjọ́ 21. Ṣùgbọ́n wò ó, Míkẹ́lì, ọ̀kan nínú àwọn olórí balógun, wá láti ràn mí lọ́wọ́, èmi sì di ipò mi mú lọ́dọ̀ àwọn ọba Páṣíà. Hallelujah! Ẹ jẹ́ ìṣẹ́rí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní àyín lẹ́yìn ìgbà tí Daniel ríran, tí ó sì ń wá ìtumọ̀, tí ó sì ń fẹ́ mọ ìtumọ̀ ìran tó rí. Ẹ kúkú mọ̀ wípé lára ẹ̀bùn tí Ọlọ́run fún Daniel ni, nígbà tí ọba gan tilẹ̀ ríran tó láàlá, tí ó sì mọ ìtumọ̀ àlá òun, ẹ rí pé ìbéèrè ńlá kan, ìdánwò ńlá kan ni ọba òun gbé kalẹ̀, tó sọ wípé ẹnìkan pé òun wẹ́ni tí ó tiẹ̀ sọ àlá, kìí tiẹ̀ ṣe ìtumọ̀ àlá gan nìkan báyìí o, òun gan ò tiẹ̀ rántí àlá tó lámọ́. Ẹ wo ìdánwò ńlá. Ọlọ́run ló Dáníẹ́lì o, ẹ torí pé ẹ̀bùn tọ́lọ́run fún ni. Bẹ́ẹ̀ bá rántí dáadáa, Dáníẹ́lì lọ, ó sì gbàdúrà, Ọlọ́run sì fi ní àlá náà àti ìtumọ̀ rẹ̀.
Ọlọ́run fi hàn, tẹ́ bá rántí dáadáa. So kìí ṣègbà àkọ́kọ́ tí Dáníẹ́lì yóò gbèrú ìgbésẹ̀ bẹ́ẹ̀, kìí ṣègbà àkọ́kọ́. Ó ti wà nínú àṣà àti ìṣe Dáníẹ́lì láti mọ ọkàn Ọlọ́run, láti bá Ọlọ́run sọ̀rọ̀. Àwọn Dáníẹ́lì yìí wà lára àwọn tí ó bá Ọlọ́run rìn lójúlówó, tí wọ́n bá Ọlọ́run rìn láì fi ẹ̀tàn rìn. Torí náà ló ṣe tún gbé ìgbésẹ̀ yìí. Àìwá wo ẹni tí a wá ránṣẹ́ láti wá fún ní ìtumọ̀ ìran yìí. Ó ní balógun Páṣíà dá òun dúró fún ọjọ́ 21. Èyí ni wípé ọjọ́ tí Daniel bẹ̀rẹ̀ àdúrà, lọ́jọ́ náà ni a ti rán sí pé n tó ń béèrè rí, ẹ lọ dá lóhùn. Ṣùgbọ́n agbára kan, balógun kan ló bá dá ọkùnrin dúró fún odidi ọjọ́ 21. Kò jẹ́ kí èsì àdúrà Dáníẹ́lì, kò jẹ́ kó tàn lọ́wọ́. Àyànfẹ́, láàárín ẹni pé mo béèrè lẹ́ẹ̀kan, mo ní ṣé a lè sọ wípé ẹlẹ́ṣẹ̀ ni Dáníẹ́lì ni? Kí ló fà á? Kí ló dé tó fi jẹ́ pé olùfẹ́ gidigidi? Tẹ́ bá rántí ní ẹsẹ̀ 11 rẹ̀, ọkùnrin ọ̀hún, ẹni tó fẹ́ fi ìran ìyún áńgẹ́lì tí a rán sí Dáníẹ́lì tó fẹ́ jíṣẹ́ ìyẹ̀mọ̀gbọ̀, ó ní ó sì wí fún mi pé, "Dáníẹ́lì, ìwọ ọkùnrin olùfẹ́ gidigidi." Ìyún ni wípé olùfẹ́ gidi ni Dáníẹ́lì. Ìyún ni wípé ẹni tọ́lọ́run fẹ́ràn ni. Ìyún ni wípé kìí ṣe ẹlẹ́ṣẹ̀. Ìyún ni wípé kìí ṣe ẹ̀ṣẹ̀ rẹ̀ ló dènà àdúrà rẹ̀. Ìyún ni pé kìí ṣe ẹ̀ṣẹ̀ rẹ̀ ni ò jẹ́ kí ẹni tí Dáníẹ́lì ń béèrè fún kó tẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n kí wá ló fà á? Mo fẹ́ ká kíyèsí àwọn nǹkan kan ní àyín. Mo fẹ́ ká kíyèsí àwọn balógun mẹ́ta kan nínú ẹ̀kọ́ yìí níbi tí à ń kà lọ́wọ́ yìí. Àwọn balógun mẹ́ta tí mo fẹ́ kẹ́ kíyèsí rèé o. Balógun àkọ́kọ́, òun náà ni balógun Páṣíà. Ìyún wà ní ẹsẹ̀ 13. Ó ní ṣùgbọ́n balógun ìjọba Páṣíà ní dè mí ní ọ̀nà ní ọjọ́ 21. Balógun ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ kẹ́ kíyèsí, òun náà ni balógun Élénì, àyànfẹ́, tàbí balógun Gíríkì. In English they call it Prince of Greece or Prince of Grecia. Balógun Eléni, èyí wà ní ẹsẹ̀ 20 nínú ìwé Dáníẹ́lì orí 10 yìí. Tẹ́ bá wo ẹsẹ̀ 20 rẹ̀, in verse 20, nígbà náà ni ó wí pé, "Ìwọ há mọ ìdí ohun tí mo tọ̀ wá sí? Ní ìsinsìnyí ni èmi ó yí padà lọ bá balógun Páṣíà jà. Nígbà tí èmi bá sì jáde lọ, kíyèsí, balógun Eléni yóò wá." Balógun ẹlẹ́ẹ̀kejì mo fẹ́ kẹ́ kíyèsí nù o. Ní balógun kẹta, òun náà ni balógun Míkáálì. Eléyìí wà nínú ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 21. Ní ẹsẹ̀ 13 ọ̀hún, nígbà tí ní abala bí rẹ̀, ó ní, "Wò ó, Míkáálì, ọ̀kan nínú àwọn olórí balógun, wá láti ràn mí lọ́wọ́." We have to take note of that prince also. Òun náà balógun náà ni ó jẹ́. Ẹsẹ̀ lérí ní ẹsẹ̀ 21 náà, ó ní, "Ṣùgbọ́n èmi ó fi èyí tí a kọ sínú ìwé òtítọ́ hàn ọ́, kí kò sí ẹni tí ó ràn mí lọ́wọ́ sí àwọn wọ̀nyí bí kò ṣe Míkáálì balógun yín." Now, nínú àwọn balógun mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n pín sí abala méjì. Abala àkọ́kọ́, òun ni wípé àwọn méjì wà nínú wọn tí wọ́n jẹ́ balógun òkùnkùn, tàbí ká sọ wípé balógun ayé yìí. Nígbà kan ni wọ́n ti jẹ́ balógun dáradára, pé balógun náà pé gbogbo wọn, ṣùgbọ́n iṣẹ́ táwọn ń ṣe, wọ́n ń ṣe lòdì sí ọkùnrin tí a rán sí Dáníẹ́lì. Èyí ni wípé they are not on Daniel's side, torí wípé a rán áńgẹ́lì láti wá fún Dáníẹ́lì lésì àdúrà rẹ̀, láti wá fún ní tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run, tó fẹ́ mọ̀ ìtumọ̀ rẹ̀ gángan lọkùnrin yìí mú bọ̀. Ṣùgbọ́n balógun Páṣíà yìí, ó de ọkùnrin ọ̀hún, ó de áńgẹ́lì ọ̀hún lọ́nà, kò jẹ́ kó mú èsì ọ̀hún dọ́dọ̀ rẹ̀. Èyí túmọ̀ sí wípé eléyìí ò sí lára balógun ti Dáníẹ́lì. Èyí túmọ̀ sí pé balógun ti ayé ni, balógun òkùnkùn ni. Ẹlẹ́ẹ̀kejì ní balógun mímọ́. Eléyìí ni olórí àwọn áńgẹ́lì. Eléyìí ni ó wá ran áńgẹ́lì yẹn lọ́wọ́. Ìyún ni Míkálì, ìyún ni balógun, òní olórí àwọn áńgẹ́lì. Tí ẹ bá wo àwọn méjèèjì tí mo sọ yìí, balógun òkùnkùn tàbí balógun ayé yìí, bí ẹ bá wo ìwé Éfésù, ẹ já wo ìwé Éfésù orí 6, ó fi ìdí rẹ̀ múlẹ̀ fún wa wípé pé kì í ṣe ẹran ara ni à ń bá wọ̀ yá àjà, àwọn kọ́ là ń bá jìjàkadì. The book of Ephesians chapter 6 verse 12. Ẹ já wo ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 12, ó fi ìdí ẹ̀ múlẹ̀ fún wa dáadáa tí ó yẹ kí a fi mọ̀. Ó nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwọn ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Ẹ wò ó, ṣeé ṣe àwọn tí a dárúkọ yìí, balógun Páṣíà yìí, tó dáa wò títí pé ta ni balógun Páṣíà gan lè jẹ́? Ah, àkókò ní sì ti ń kó mi papá mára yìí. Àyànfẹ́, bàbá lè parí ẹ̀ lónìí, lọ́sẹ̀ tó ń bọ̀ á tẹ̀síwájú lápá abẹ. Òun ni pé ta ni balógun Páṣíà? Ta ló lè jẹ́ gan? Balógun Páṣíà, balógun Eléni àti balógun Míkẹ́lì yìí. Ṣùgbọ́n nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, balógun ìkan ni ó ran áńgẹ́lì tí a rán sí Dáníẹ́lì lọ́wọ́. Òun ni balógun Míkẹ́lì.
Balógun Páṣíà, olùdènà lòun, ó dènà ẹni tí a rán sí Dáníẹ́lì láti wá fún ní èsì àdúrà rẹ̀, láti wá fún ní tó béèrè. Nígbà tí ẹni tó sì tún bá Dáníẹ́lì sọ̀rọ̀ ní àyín, tá a zoom pé áńgẹ́lì Ọlọ́run ni, torí pé ó jẹ́ ká mọ̀ wípé ó ní balógun kan sì wà tóun sì tún máa bá jà tó ń bọ̀ wá, tí ó wà òun padà lọ ń bá balógun Páṣíà yẹn jà, pé àwọn sì ní ọ̀rọ̀ àsọtì, wọ́n sì ní ìjà tí wọ́n jà débi tí wọ́n ti parí ìjà wọn tí wọ́n jà tì débi kan, wọ́n lọ rèé parí ìjà. Ìyẹn túmọ̀ sí wípé balógun Páṣíà kò sí lọ́dọ̀ ti Ọlọ́run, kò sí lọ́dọ̀ àwọn olùfẹ́ òtítọ́, kò sí lọ́dọ̀ àwọn tí wọn, kò sí lọ́dọ̀ àwọn májẹ̀ ó bàjẹ́, ibi kó bàjẹ́ lòun wà. Bẹ́ẹ̀ sì ni ó pe àkíyèsí Daniel wípé wo, kìí tí ì ṣe balógun Páṣíà nìkan ẹ̀ ní tí ń bá yín jà o, balógun Élénì náà ń bọ̀. Ṣùgbọ́n ó fi dá Daniel lójú wípé balógun tiyín tí a mọ̀ sí balógun Ísírẹ́lì, òun ni ti Míkẹ́lì. Àyànfẹ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta mo fẹ́ kẹ́ ẹ mọ̀ torí yóò wúlò fún wa nínú àwọn ẹ̀kọ́ tá à ń kọ́. Ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ rẹ ni wípé èwo ni tiẹ̀ nínú àwọn méjì? Irú balógun wo gan ni wọ́n ní? Balógun wo ní ràn ọ́ lọ́wọ́ nínú àdúrà rẹ, nínú ìrìn àjò rẹ? Àyànfẹ́, torí nígbà mìíràn àti kà nínú ìwé Éfésù yìí wípé kìí ṣe ẹran ara là ń bá wọ̀ yá jà o. Nígbà tá a bá ń gbàdúrà, nígbà tí a bá ń sọ̀rọ̀, kìí ṣe àwọn ẹran ara rárá, kìí ṣe àbúrò rẹ tàbí ẹ̀gbọ́n rẹ tán ríran sí pé òun lọ̀tá rẹ, òun ló ń ṣe, òun kọ́ lọ̀tá rẹ, kìí ṣe ìyá rẹ, kìí ṣe bàbá rẹ, bàbá rẹ kọ́ lọ̀tá rẹ, ìyá rẹ kọ́ lọ̀tá rẹ. Àyànfẹ́, ẹ rí wípé mo sọ fún àwọn tí kọ́ alẹ́ kọ̀ọ̀kan nípa nígbà tí Jésù sọ wípé padà lẹ́yìn mi Sàtánì, Pétérù ní bá wí. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé kìí ṣe Pétérù ní bá wí lákòókò, èrò Pétérù ni Jésù ń bá wí, torí wípé kápítẹ́ẹ̀nì ni Pétérù ẹni ó jẹ́ fún ìjọ tí Jésù Olúwa gbé kalẹ̀. Pétérù náà òun ló sì padà spear, òun ló sì padà di wípé òun gan la lò gẹ́gẹ́ bí alága gan, òun gangan la lò gan pé kó jẹ́ ẹni tí ó rìnrìn àjò iṣẹ́ ìránṣẹ́ ọ̀hún. Òun gan ló sọ wípé lórí àpáta ilẹ̀ mi yóò kọ́ ìjọ mi. Tọ́lọ́pọ̀lọpọ̀ yín lè máa sọ wípé ẹ̀sìn Pétérù ti wá di Sàtánì. Rárá, èrò ọkàn sí Pétérù ló fẹ́ sọ ọ́ di Sàtánì. Èrò tó rò ní tó ti inú ọkàn rẹ̀ jáde wá sí Jésù pé Jésù ò ní kú ikú tí Jésù fẹ́ wá kú láyé, ó ń dènà assignment rẹ̀. Ẹ rí wípé olùdènà ní èrò ọkàn Sàtánì. Oní Bíbélì ṣe ń sọ fún wa wípé gbogbo èrò tí ò bá ti sọ ti Ọlọ́run, tí ò ro ti Ọlọ́run, ó ní à ń wó wọn palẹ̀. Any thought that is contrary to the will of God shall be brought down. Kò lè dúró. Èrò yẹn ni máa ń sọ ní dọ̀tá. Èrò yẹn ni ó sọ irú ibi tá a dúró sí. Sọ́dọ̀ Ọlọ́run la wà àbá àsí lọ́dọ̀ Ọlọ́run? Ẹ má gbàgbé àkòrí tá à ń ṣiṣẹ́ lé lórí, òun náà ni ìdádúró èsì àdúrà Daniel o. The delayed answers to Daniel's prayer, that is what we are that we are taking note for today. Òun ni à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀, kí ni àwọn tó fà á. Ṣùgbọ́n a nílò láti ṣe àwọn àlàyé kọ̀ọ̀kan láàárín fún wa kó lè yé wa. Balógun wo ni? Èrò wo ni ìwọ ní? Balógun Páṣíà ó dènà, olùdènà ló jẹ́ fún èsì àdúrà Dáníẹ́lì. Ẹni tó mú èsì àdúrà bọ̀ wá bá Dáníẹ́lì, balógun Páṣíà dá dúró. Ó ṣeé ṣe kó jẹ́ pé lára àwọn ẹ̀mí tí wọ́n jábọ̀ ni, gẹ́gẹ́ bí a ti ń kà nínú ìwé Éfésù, àwọn áńgẹ́lì tí wọ́n ṣubú pẹ̀lú Sàtánì, torí ó yé wa gbangba gbangba, Bíbélì sì já mọ̀ bẹ́ẹ̀ pé kì í ṣe Sàtánì nìkan ẹni ló kú ò lọ́run, torí pé ńgbà tí wọ́n á lé àtòun àti àwọn ẹmẹ̀wà rẹ̀ ni wọ́n lè sọ̀kalẹ̀ sínú ayé. Torí náà, balógun wo ni ìwọ ní? Ẹni pé ní ẹsẹ̀ 21, ó ní ṣùgbọ́n èmi ò fi èyí tí a kọ sínú ìwé òtítọ́ hàn ọ́. Kò sí ẹni tí ó ràn mí lọ́wọ́ sí àwọn wọ̀nyí bí kò ṣe Míkẹ́lì balógun yín. But Michael your prince. Ṣé balógun, ṣé àwọn áńgẹ́lì mímọ́ ní balógun tiẹ̀? Ǹjẹ́ àwọn áńgẹ́lì mímọ́, ṣé wọ́n ń ṣiṣẹ́ fún ọ àbí àwọn áńgẹ́lì òkùnkùn? Ṣé àwọn áńgẹ́lì tí wọ́n sọ̀ kalẹ̀ tí a lé, tí wọ́n ti sọ ipò wọn nù lọ́run, ṣáwọn ni wọ́n ń bá ọ ṣiṣẹ́ àbí àwọn áńgẹ́lì Ọlọ́run? Ó gbọ́dọ̀ mọ èyí. Eléyìí náà ni ó determine irú èsì àdúrà tó gbà. Eléyìí náà ni ó sọ irú àkókò tí èsì àdúrà rẹ ó dé. Eléyìí náà ni ó sọ ẹni tó ń gbàdúrà rẹ, bóyá Ọlọ́run ló ń gbàdúrà rẹ àbí Sàtáánì ló ń gbọ́. Àyànfẹ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí ló jẹ́ wípé àdúrà wọn tí wọ́n ń gbà, ẹni tó ń dáhùn ẹ̀, ẹni tó ń gbọ́, òun náà ni Sàtáánì, ẹni tí a ti lé sọ̀kalẹ̀ kúò nínú ipò rẹ̀ ní ọ̀run ni ó ń gbàdúrà wọn. Wọ́n wàá máa rí wí ẹni wípé bí Ọlọ́run ló ń gbàdúrà wọn. Rárá, eléyìí ẹ gbọ́dọ̀ mọ̀. A fi àmì hàn fún Dáníẹ́lì. Ní àyín ni Dáníẹ́lì ti mọ̀ pé ó ké ní tòótọ́, ó ti mọ àwọn áńgẹ́lì Ọlọ́run.
Ó mọ àwọn, ó ti mọ sọ́ọ̀sì ẹ̀, ó ti mọ ibi tí agbára òun ti ń wá, ó ti ibi ìlú, ó ti rí àrídájú, ló ti mọ̀ dájúdájú, ó ti mọ̀ gbangba gbangba. Eléyìí wà ló jẹ́ ẹ̀wọ̀n àkọ́kọ́ tí mo fẹ́ kí ẹ mọ̀. Bẹ́ẹ̀ sì ni mo fẹ́ kí mi ò fẹ́ kẹ́ ẹ gbàgbé ẹ̀ tí ẹ rí Páṣíà ìgbàanì, òun ni orílẹ̀-èdè Iran ní òní o. Persia nígbà náà òun ni Iran lónìí. Ẹ rí wípé ìlú méjì ni wọ́n dárúkọ ńbẹ̀. Wọ́n dárúkọ Persia, wọ́n sì dárúkọ Gíríkì, ìyún Hélénì lédè Yorùbá. So àwọn ẹ̀mí òkùnkùn tẹ́ ẹ rí yẹn, kì í ṣe pé inú ilẹ̀ náà ti wá, kì í ṣe ibìkan ni wọ́n ti wá. Àwọn fallen angels ni wọ́n, àwọn áńgẹ́lì tí wọ́n bá Sàtáánì sọ̀kalẹ̀ wá nígbà tí a lé wọn kúrò lọ́run. Àwọn náà wá gbàṣà àkóso àwọn ibì kọ̀ọ̀kan láyé. Nígbà tí ilé baba wọn sáyé tó ń sì sọ wípé òun lòún láyé. Ẹ̀rí wípé gbogbo àwọn áńgẹ́lì rẹ̀, àwọn ẹ́jẹ̀ǹtì rẹ̀, ibi wọn bá tẹ̀dó sí lẹ́ẹ̀ṣẹ̀ máa gbọ́ lẹ́ nínú èdè Yorùbá. Nígbà wọ́n máa sọ wípé àwọn ẹ̀mí alálẹ̀ ní àwọn kan wọ́n máa kílèmù pé àwa la níbí, àwa la ní ibùdó yìí. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ balógun Páṣíà ń ṣe rí. Ó ṣeé ṣe kó jẹ́ wípé òun ní pàṣẹ Páṣíà. Ó ṣeé ṣe kó jẹ́ wípé bí wọ́n bá fi tiẹ̀ ṣe ọmọ ọbẹ̀, ó ṣeé ṣe kán má gbèrí nílùú ọ̀hún. Ó ṣeé ṣe kó jẹ́ pé òun gan la láṣẹ Páṣíà, gẹ́gẹ́ bí ọkùnrin sọ pé balógun Páṣíà ni. Gbogbo àwọn ẹ̀mí búburú, ẹ̀mí òkùnkùn tó ń bẹ lágbègbè ọ̀hún, òun gan ni wọ́n máa tẹríba fún. Àyànfẹ́, ọjọ́ ti lọ, ṣùgbọ́n lọ́sẹ̀ tó ń bọ̀ á tẹ̀síwájú. Kí ló dé tí èsì Daniel ò fi tètè tẹ̀ lọ́wọ́? Ǹjẹ́ etí Olúwa wá láti gbọ́ ni? Rárá o, etí Olúwa ò wúwo láti gbọ́. Ẹ̀já wo ìwé Isaiah. Let's go to the book of Isaiah 59. Etí Olúwa ò kúkú wúwo láti gbọ́. Isaiah 59, ẹ mọ̀ wípé kìí ṣe wípé Ọlọ́run ò gbọ́, ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ láàrin wàá kíyèsí lọ́sẹ̀ tó ń bọ̀. Ìwé Àìsáyà orí 59 ẹsẹ̀ 1, ó ní kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí yóò fi gbọ́ àdúrà wa. Kìí kú ṣe pé Ọlọ́run ò gbọ́ nígbà tí Daniel ń gbàdúrà. Ẹgbọ́n ohun tí áńgẹ́lì ọ̀hún, ẹgbọ́n ohun tó sọ fún Daniel ní ẹsẹ̀ 12. Ó nígbà náà ni ó wí fún pé, má bẹ̀rù, Daniel, láti ọjọ́ kìíní tí ìwọ fi ọkàn rẹ sí àti mòye tí ìwọ sì ń pọ́n ara rẹ lójú níwájú Ọlọ́run, a gbọ́ ọ̀rọ̀ rẹ, a gbọ́ ọ̀rọ̀ rẹ. Etí Ọlọ́run ò di, Ọlọ́run ń gbọ́. Èmi ò mọ tó ń là kọjá o. Bí ìwọ náà ti ń gbàdúrà, ó tọ́jọ́ mẹ́ta, ó sì rí, ó ti yẹra rẹ wò, ó rí wípé ò dẹ́ṣẹ̀, ó rí wípé nǹkan kan ò dà ọ́ láàmú, ó rí wípé ọmọ Ọlọ́run ni ẹni tòótọ́, ó sì mọ̀ wípé n tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run yìí kò tí ì tẹ̀ ẹ́ lọ́wọ́. Ó wá dàbẹ́ni wípé bí Ọlọ́run ò gbọ́ tiẹ̀. Sàtánì ti lè máa sọ fún ọ wípé Ọlọ́run ò gbọ́. Àní wífọ́ pé Ọlọ́run gbọ́, Ọlọ́run dẹtí sí ẹ, ó ń gbọ́, ó sì ní èdè pàtàkì, ó sì ní àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan tó yẹ kó o kọ́. Bí Dáníẹ́lì náà ṣe kẹ́kọ̀ọ́, ó ní àwọn nǹkan kan tó yẹ kó o mọ̀ tí Dáníẹ́lì náà mọ̀ kó tó di wípé èsì àdúrà Dáníẹ́lì dé. Àní wífọ́ wípé Ọlọ́run gbàdúrà rẹ, Ọlọ́run gbọ́. Etí Ọlọ́run ò wúwo, etí Ọlọ́run ò wúwo, ó máa ń gbọ́ àdúrà, ó ń gbọ́ bó èyí tó ń gbà ń kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn rẹ̀ ń gbọ́, èyí tó ń gbà lórí òkè ó gbọ́, èyí tó ń gbà nu kọ̀rọ̀ yàrá rẹ̀, Ọlọ́run máa ń gbọ́. Ọlọ́run ń gbọ́ àdúrà rẹ̀, ó ń gbọ́, èsì sì ń bọ̀ wá. Ó sì lè ní ìdádúró ní ìsinsìnyí, ṣùgbọ́n ìwọ náà ó rí, yóò hàn gbangba gbangba sí ọ èrèdí tó fi dàbí ẹni wípé ìdáhùn àdúrà rẹ ò tètè dé. Bí abalógun ibi tí ìwọ náà wà ní àwọn tí ò fẹ́ òtítọ́. Òtítọ́ ni a fẹ́ fi hàn fún Dáníẹ́lì, ṣùgbọ́n àwọn kan ojú wọn korò sí òtítọ́. Àwọn balógun kan ojú wọn korò sí òtítọ́, wọn kì í sì fàyè lẹ̀. Ṣùgbọ́n ta ni balógun tí ọtí ìwọ ní? Ǹjẹ́ o ní àwọn balógun tó jẹ́ wípé ti balógun Kristi ni? Ẹ mọ̀ pé Míkẹ́lì òun náà ni balógun Kristi, balógun ọ̀run ni. Ṣe balógun mímọ́? Ǹjẹ́ o ní wọn ti láti gbè ọ́ níjà? Ǹjẹ́ o ní wọn níkàáwọ́ rẹ? Nígbà tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, á máa tẹ̀síwájú. Ṣé ó yẹ kí Dáníẹ́lì dákẹ́ kó má gbàdúrà mọ́? Kí ló dé tí Dáníẹ́lì ò fi dákẹ́ tó fi ń gbàdúrà? Kí ló dé tọ́lọ́run fi ń wò níran fún 21 days, fún ọjọ́ 21, tọ́lọ́run sì ti gbọ́ ohun tó sọ? Ṣùgbọ́n sọ́lọ́run ò fi ìdáhùn náà ránṣẹ́? Kí ló dá ìdáhùn ẹ̀, kí ló dá dúró? Kí wá ló dé tí Míkẹ́lì náà ò tètè dé láti wá gba áńgẹ́lì kúrò lọ́wọ́ balógun Pásíà? Gbogbo wọ̀nyí la gbé yẹ̀wò lọ́sẹ̀ tó ń bọ̀. Bí ìwọ náà bá ṣetán tí o fẹ́ mọ Jésù Olúwa àti olùgbàlà rẹ, tó fẹ́ tẹ̀síwájú, tó fẹ́ gbà á gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, arán mi sí ọ. Fi ọwọ́ rẹ sókè àyà rẹ, sọ pé, Jésù Olúwa, mo ti tún gbọ́rọ̀ rẹ, mo gbọ́rọ̀ rẹ lọ́sàn-án yìí. Èmi náà fẹ́ di àtúnbí, mo fẹ́ di ọmọ Ọlọ́run, mo fẹ́ mọ̀ ọ́ sí. Sọ pé, gba ọkàn mi là. Jésù Olúwa, mo jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí o, dárí àwọn ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo gbàgbọ́ pé ìwọ ni ọmọ Ọlọ́run tó kú lórí igi àgbélébùú, tó sì jíǹde lọ́jọ́ kẹta nítorí ọ̀rọ̀ mi. Gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, kó sì fún mi ní ẹ̀mí mímọ́ rẹ. Kọrúkọ mi sínú ìwé ìyè, kó sì mú mi dé ìjọba ọ̀run, ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín. Bàbá aládùúrà yẹn gbà mú kí ẹ kú oríire. Àdúrà mi ní pé Jésù Olúwa kí ó gbọ́kàn rẹ là, ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ, Ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ títí di ọjọ́ 8 tá a lórí ọ̀fẹ́ láti máa pàdé bí Jésù Olúwa kò bá tí ì dé. Orúkọ mi ò yí padà, Ajínrere Benjamin Olúwa wà lẹ́yìn mi, Akínyẹ̀yẹ lórúkọ mi ń jẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ ń pè mọ̀ sí Ben Olúwa Akínyẹ̀yẹ. Títí dìgbà náà, bí ẹ bá lóhunkóhun tí ẹ fẹ́ bí mi ni, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tó lọ lójú móhùnmáwòrán náà ní kí ẹ pè. Títí dìgbà náà, mo kó sábẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́, kó sọ̀kalẹ̀, kó máa bá yín gbé, kó máa bá yín wọlé, kó máa bá yín jáde. Ẹ wà lálàáfíà ní orúkọ Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín.